Ìsinmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín lédè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti rọ àwọn ọmọlẹ́yìn Jésù láti mú agbára àti pàtàkì orúkọ Jésù tí ó ju gbogbo orúkọ lọ ní òkúnkúndùn, tí wọ́n sì máa lò ó láti fi kojú èyíkéyìí ìṣòro tí wọ́n bá ń dojúkọ láyé. Alábòjútó àgbà Joshua Adéwálé ló sọ èyí nígbà tó ń sọ̀rọ̀ níbi ìkórè àwọn àgbà ìjọ Kérúbù àti Séráfù tí orí òkè Ìbùkún Emmanuel Parish, ẹ̀ka ti Ìmòrú, Ìjẹ̀bú Òde. Akọ̀ròyìn wa Anthony Ganduru jábọ̀ pé àjọ̀dún èyí tí wọ́n ṣe yìí kó oríṣiríṣi nǹkan sínú, bíi ètò ìkówójọ fún ilé ìjọ náà láti yíyan àti yíyan sípò àlùfáà àgbà fún ìjọ. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ ìkórè àgbà ọdún 2024 ti ìjọ Kérúbù àti Séráfù Orí Òkè Ìbùkún, ẹ̀ka ti Ìmòòru ní Ìjẹ̀bú Òde, tí wọ́n pe àkórí ẹ̀ ní Orúkọ tó Borí Gbogbo Orúkọ, tí wọ́n fà yọ láti inú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 10. Ayẹyẹ ọlọ́dọọdún ìjọ náà ń wáyé láti dúpẹ́ fún Ọlọ́run tó dá ẹ̀mí àwọn ọmọ ìjọ sí láti ọdún tó kọjá títí di ọdún tí a wà lọ́wọ́lọ́wọ́, àti láti ṣe ìṣirò ètò tó ti wáyé nínú ìjọ náà fún ọdún tí wọ́n ti lò tán. Nínú ìwàásù tí wọ́n mú láti inú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 18, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì tó tún jẹ́ alága ìjọ Kérúbù àti Séráfù ẹ̀ka ti Ìjẹ̀bú Òde, alábòójútó Àpọ́stélì Joshua Adéwálé, tọ́ka sí pé kò sí orúkọ tó ju ti Jésù lọ. Lára ètò tó wáyé níbi ayẹyẹ náà ni àkànṣe àdúrà fún ìjọ, àwọn ọmọ ìjọ àti orílẹ̀-èdè lápapọ̀, yíyan àlùfáà alábòójútó àgbà fún ìjọ, ètò ìkówójọ àti ìdúpẹ́ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ lóríṣiríṣi àti àwọn ìjọ mìíràn tí wọ́n fi ìwé pè. Nígbà tí olùdásílẹ̀ ìjọ náà, Àpọ́stélì Monday Adébánjọ, àti àwọn ọmọ ẹgbẹ́ ìjọ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti àwọn àlejò tí wọ́n pè, wọ́n sọ pé yíyàn tí wọ́n yan àkòrí àjọ̀dún tọdún yìí ní láti fi ìdí agbára tó wà nínú orúkọ Jésù hàn. Àwọn olùgbàlejò àti àwọn àlejò tó péjú síbi ayẹyẹ náà fi ìrètí wọn hàn pé àjọ̀dún tí yóò wáyé lẹ́yìn eléyìí yóò dára ju tàtẹ̀yìnwá lọ.
Ọ̀rọ̀ nípa ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ni ó tún di ohun tó jẹyọ ní orí ètò òwúrọ̀ wa Good Morning Nigeria, níbi tí wọ́n ti ń pé ìjọba nílò láti ṣètò àwọn ọ̀nà láti mú òfin àti ìdásílẹ̀ àwọn àjọ fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà dúró ṣinṣin. Àwọn àlejò wa wá tẹnumọ́ ìdí tí wọ́n fi gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ àjọ náà àti láti fi ààyè sílẹ̀ fún ìjomitoro ọ̀rọ̀ tó nípọn.
Business community.
Lọ́jọ́ mẹ́ta ti ìgbìmọ̀ ilẹ̀ Russia àti Áfíríkà àti àjọ UNESCO àti ìgbìmọ̀ ilẹ̀ Russia lórí ètò Subsoil jẹ́ onígbọ̀wọ́ ẹ̀ ló ti wá sí ìparí ní St Petersburg, pẹ̀lú aṣojú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ kìkìdá àwọn gíwá ilé ẹ̀kọ́ gíga tí wọ́n sì jọ fikùnlukùn finúkonú sọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ àti àṣeyọrí. Akọ̀ròyìn wa Charles Alpha ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Wọ́n ti rọ àwọn tọ́rọ̀ kàn ti pè fún ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀nà láti rí i dájú pé àwọn àkàndá ẹ̀dá náà rí ìdájọ́ tó tọ́ sí wọn àti láti mú gbogbo nǹkan tó bá ń kọ́dí ọ̀nà láti máa rẹ́ wọn jẹ láwùjọ kúrò. Akọ̀ròyìn wa Tọ́pẹ́ Àlàbí jábọ̀ ìròyìn wípé àkíyèsí yìí wáyé níbi àpérò ọlọ́jọ́ méjì tí àwọn ètò òfin UE àti ètò tó ń gbógun ti ìwà ìbàjẹ́ pẹ̀lú àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àkàndá ẹ̀dá lórílẹ̀‐èdè ṣe onígbọ̀wọ́ rẹ̀. Ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ọmọbìnrin ti ń polongo ìlanilọ́yẹ̀ ètò ọlọ́rìn àti jíjà fún ẹ̀tọ́ ọmọbìnrin ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní apá àríwá orílẹ̀-èdè tí ọ̀rọ̀ kàn jùlọ. Wọ́n sọ èyí di mímọ̀ níbi ayẹyẹ ìta gbangba àkọ́kọ́ irú ẹ̀ èyí tó wáyé ní olú ìlú ilẹ̀ Nàìjíríà. Akọ̀ròyìn wa Dennis Temple ni oníròyìn tó bá wà níbẹ̀ tó sì jábọ̀ Ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní òní jù báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.